Ìkìyà.
Bẹ́ẹ̀ ni, tí èèyàn máa fi wà brave, tí ó fi ní ìjà kíkanjú.
Tẹ́yìn ó fi nígboyà.
Tí ó fi ní ìgboyà. Ẹlòmíín bẹ́ẹ̀ pé ọmọ mi bẹ́ẹ̀ pé ó wà brilliant, ó wà genius, wọ́n á ní kó wá proof nǹkan tó bá kọ́ ní àwùjọ, bí quiz náà pè sí ni o, àbí debate ni o, àbí program ni o, ó mọ̀ ń tòótọ́, àmọ́ kò lè defend ẹ̀, ojora ń bẹ lára rẹ̀. Ẹlòmíín bẹ́ẹ̀ pé driver ni, tó bá rí nǹkan ìbẹ̀rù báyìí gírí báyìí, ó lè lose control. Ẹlòmíín bẹ́ẹ̀ pé tiẹ̀ ó fẹ́ máa wa mọ́tò fún ara rẹ̀, but ìbẹ̀rù gbódò tí ń bẹ lára rẹ̀ kò jó lè ní ìgboyà sí gbogbo orúkọ báwọn ẹ̀. Tó bá lo gbogbo àwọn tó gbogbo wọn bá lo iṣẹ́ tí mo fẹ́ sọ yìí, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ìgboyà wọn ó tún ní àké sí i. Wọn gbogbo téèyàn bá fẹ́ ṣe nínú ayé á lè máa ṣe fún ara rẹ̀ tí ó sì ní máa níbẹ̀rù mọ́.
Wọ́n tiẹ̀ ti ní ẹni ọba láyà ó ti lóògùn.
Bẹ́ẹ̀ ni, ìkìyà gẹ́gẹ́ lọ́gbọ̀ ògùn.
Ẹ dákun, ẹ sáré bá ń sọ.
Tọ́ ẹni tó bá fẹ́ ṣe iṣẹ́ nǹkan lọ lè wá ẹdun àrá.
Ẹdun àrá.
Ẹdun àrá òríjínà gidi tó kán wá jù sínú iná akọ ẹ̀ṣẹ̀ náà gidi, tó bá ti wá lè pẹ́ tó pẹ́ ròbẹ̀ròbẹ̀, kán wá epo pupa kán jù sínú rẹ̀, tó kán tún yọ padà, kán jù sínú náà ẹ̀ẹ̀méje wọ́n wá ṣe bẹ́ẹ̀. Tán bá ti wá ṣe lẹ́lẹ́keje yẹn, kán wá yọ sójú ọlọ, kán wá lọ kó kúnná dáadáa, kán wá lọ dà sínú epo pupa tẹ́ fi ṣe kíni, tẹ́ fi ṣe kíní yẹn, kán mọ̀ wá mú pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Kíní kò ní máa fìyàn láyà, kó máa bàyàn lẹ́rù mọ́. Gbogbo èèyàn ní sẹ́yìn wúlò fún. Mo jẹ́ dókítà ni, mo jẹ́ nọ́ọ̀sì ni, mo jẹ́ ẹni tó rédíò presenter ni.
Gbèsè kan ń bọ̀ tó kani láyà, kò sí ti jẹ́ rẹ̀.
Láyà ni kíní kan kíní kan, kò síṣẹ́ téèyàn lè wù kéèyàn máa fi iṣẹ́ kéèyàn máa ṣe tí ìbẹ̀rù máa ń sọ̀kalẹ̀ sẹ́ni àyà yẹn, tí yóò máa ní kápá lórí ẹni yẹn, ẹni àyà rẹ̀ ó máa di, á dẹ̀ máa ṣe gbogbo nǹkan tó bá fẹ́ pẹ̀lú rọrùn.
Ẹ dákun, ẹ bá pe nọ́mbà yín.
070 6109 4147.
070 6109 4147. Ẹ dákun, ẹ máa bá ń ṣe àṣẹ, yóò dáa fún yín.
Àṣẹ.